Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ ìkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2025. Àkòrí: Rírìn nípa ti ẹ̀mí. Ìwé orin. Orin 280, Gbàtà Bólúwa rìn. Ẹ̀kọ́ àkọ́sórí. Bí àwa bá wà láàyè sípa ti ẹ̀mí, ẹ jẹ́ kí a sì máa rìn nípa ti ẹ̀mí. Ìwé Gàlátíà orí 5 ẹsẹ̀ 25. Bíbélì kíkà. Ìwé Gàlátíà orí 5 ẹsẹ̀ 13 dé ẹsẹ̀ 26. Nítorí a ti pè yín sí òmìnira, ará, kìkì pé kí ẹ má ṣe lo òmìnira yín fún ayé sípa ti ara, ṣùgbọ́n ẹ máa fi ìfẹ́ sin ọmọnìkejì yín, nítorí pé a kó gbogbo òfin já nínú ọ̀rọ̀ kan, àní nínú èyí pé, ìwọ fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. Ṣùgbọ́n bí ẹ̀yin bá ń bu ara yín ṣán tí ẹ sì ń jẹ ara yín run, ẹ kíyèsí ara kí ẹ má ṣe pa ara yín run. Ǹjẹ́ mo ní ẹ máa rìn nípa ti ẹ̀mí, ẹ̀yin kì yóò sì mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ, nítorí tí ara ń ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ lòdì sí ẹ̀mí, àti ẹ̀mí lòdì sí ara. Àwọn wọ̀nyí sì ń lòdì sí ara wọn, kí ẹ má bàa lè ṣe ohun tí ẹ̀yin ń fẹ́. Ṣùgbọ́n bí a bá ń ti ọwọ́ ẹ̀mí ṣamọ̀nà yín, ẹ̀yin kò sí lábẹ́ òfin. Ǹjẹ́ àwọn iṣẹ́ tí ara ń farahàn tí í ṣe wọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmutípara, ìréde òru, àti irú wọn nì. Àwọn ohun tí mo wí fún yín tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí mo ti wí fún yín tẹ́lẹ̀ rí pé àwọn tí ń ṣe nǹkan báwọn nì kì yóò jogún ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n èso ti ẹ̀mí ni ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù, àti ìkó ara ẹni ní ìjánu. Òfin kan kò lòdì sírú wọn nì. Àwọn tí ń ṣe ti Kristi Jésù ti kan ara wọn mọ́ àgbélébùú tí ohun ti ìfẹ́ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Bí àwa bá wà láàyè sípa ti ẹ̀mí, ẹ jẹ́ kí a sì máa rìn nípa ti ẹ̀mí. Ẹ má ṣe jẹ́ kí a máa ṣògo asán, kí a máa mú ọmọnìkejì wa bínú, kí a máa ṣe ìlara ọmọnìkejì wa. Ẹ̀kọ́. Ara tìkára rẹ̀ kì í ṣe ẹ̀ṣẹ̀, òǹgbẹ kì í ṣe ẹ̀ṣẹ̀ bákan náà. Ògbólógbòó ènìyàn ni ó mú ènìyàn dẹ́ṣẹ̀ láti inú ohun tí àpọ́stélì Pọ́ọ̀lù sọ. Bí ó bá ti di ẹni ìgbàlà, ó ti kan ògbólógbòó ọkùnrin nì mọ́ àgbélébùú. Nítorí ìdí èyí, ó ní àṣẹ lórí ẹ̀ṣẹ̀ nípa sísọ ara di òkú sí àti wíwà láàyè fún Ọlọ́run. Bí ẹ̀mí mímọ́ bá ń darí àgọ́ ara, nígbà náà ni a ó máa rìn nípa ti ẹ̀mí. Ṣùgbọ́n bí ara bá ń darí, a ó máa rìn nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara. Ẹ̀mí àti ara ní òǹgbẹ tó yàtọ̀ sí ara wọn. Èrèdí nìyí tí ọkàn ènìyàn jẹ́ ibi ìjàkadì, nítorí láti inú ọkàn ni èrò búburú ti ń jáde wá. Ìwé Òwe orí 4 ẹsẹ̀ 23. Àwọn ìjàkadì nínú ènìyàn yìí ni ìwé mímọ́ tọ́ka sí ní irú ọ̀nà oríṣiríṣi. Fún àpẹẹrẹ, àgùntàn jẹ́ ẹranko tó mọ́ tí ó sì máa ń yàgò fún ìdọ̀tí, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ jẹ́ ẹranko onídọ̀tí tó máa ń wá oúnjẹ nínú ìdọ̀tí láti jẹ. Ìwé Pétérù kejì orí 2 ẹsẹ̀ 19 dé ẹsẹ̀ 22. Ẹ̀dá wa tuntun jẹ́ àpẹẹrẹ àgùntàn tí ó ń pòǹgbẹ fún ìmọ́tótó àti ìwà mímọ́. Ènìyàn tí kò tíì di ẹni ọ̀tun á máa jàkadì nínú ọkàn rẹ̀, nítorí ibùjókòó tí ẹ̀mí ara ni ọ̀tá ti sọ di ilé, tí ó jẹ́ ẹni tí kò ní ibùjókòó fún ẹ̀mí mímọ́. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 9. Kò ní agbára láti borí ara. Onígbàgbọ́ kò lè ṣe bẹ́ẹ̀ borí ara pẹ̀lú agbára wọn. Èyí ni àpọ́sítélì Pọ́ọ̀lù sọ nínú ìwé Róòmù orí 7 ẹsẹ̀ 15 wípé nítorí ohun tí èmi ń ṣe èmi kò mọ̀.
Nítorí kì í ṣe ohun tí mo fẹ́ ni èmi ń ṣe, ṣùgbọ́n ohun tí mo kórìíra ni èmi ń ṣe. Ẹsẹ̀ 15. Nítorí ire tí èmi fẹ́ èmi kò ṣe, ṣùgbọ́n búburú tí èmi kò fẹ́, èyí ni èmi ń ṣe. Ohun tí a nílò ní oore ọ̀fẹ́ láti borí àti láti máa jọba lórí ara. Ẹ̀mí ní sọni di ààyè, ara kò ní èrè kan. Ọ̀rọ̀ wọn ni tí mo sọ fún yín, ẹ̀mí ni, ìyè sì ni. Ìwé Jòhánù orí 6, ẹsẹ̀ 63. Ẹ̀kọ́ àmúrelé. Rírìn nípa ti ẹ̀mí jẹ́ ìṣẹ̀lẹ̀ ojoojúmọ́ fún onígbàgbọ́ tí ó ń yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò, tí ó ń gbàdúrà, tí ó sì ń gbọ́ràn sí ohun tí ìwé mímọ́ ń sọ. Àdúrà. Olúwa, fún mi ní oore ọ̀fẹ́ láti rìn ní pípé pẹ̀lú rẹ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.